أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين سيدنا محمد وعلى آله حق قدره ومقداره العظيم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fa Ọlọ́run mọ́sá gbọ́pẹ́ wa láàánú Ọlọ́run àtàgbára rẹ̀. Ọ̀rọ̀ ìmọ̀ la fẹ́ sọ ń pa rẹ̀ lénìí lórí ìṣesí kan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ní tí mo rí lórí ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ wo ni? Ọ̀rọ̀ Ànábì Dáúdà alayhi salatu wassalam tí bàbá wa Mudiru Markaz, bàbá dáadáa wọn ni, tí wọ́n sọ nípa rẹ̀. Ẹ̀rí nǹkan bá bí bàbá Mudiru Markaz sọ nípa Ànábì Dáúdà wọn, lèmi believe pé ó ṣe rí tẹ́lẹ̀ nígbà kan, nígbà tá a wà ní secondary school. Ọ̀rọ̀ bàbá, ẹ dákun, ẹ bá mi ṣe ọ̀rọ̀ bàbá Mudiru Markaz. Nígbà táwa ń bẹ ní secondary school, ìtàn tá a gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ Christian bọ́n ṣe gbé nínú Bible pé Ànábì Dáúdà tó ń pè ní David o, wípé kí bí èmi ṣe believe ẹ̀ kódà láti kékeré, mo believe pé ah, ó gba ìyàwó, ó níyàwó 99, ó wá gba ìyàwó ẹnìkan, ó wá rán ọkọ rẹ̀ lọ sógun. Kódà a máa fi sọ̀rọ̀ ńgbà náà pé Ànábì Dáúdà ṣe àbí bí mo ṣe wá rí níjó ní tí bàbá Mudiru Markaz tó wá gbé ọ̀rọ̀ yẹn jáde, mo wá ní à, ọ̀rọ̀ eléyìí, Kùránì ti sọ nǹkan míì. Kùránì, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àìmọye nǹkan ní Ànábì tú pẹ́rẹ́pẹ́rẹ́ rẹ̀ nínú Alukur'an tọ́lọ́run fi rán Ànábì nínú Alukur'an. For example, nísìnyí, ọ̀rọ̀ Ànábì Isa alayhi salatu wa salam, àwọn tó jẹ́ Christian wa, wọ́n believe pọ́mọ Ọlọ́run ni, wọ́n believe pọ́mọ Ọlọ́run ni. Ànábì Muhammad, ntọ́lọ́run fi rán òun ni pé Ànábì Isa ò kì í sọmọ Ọlọ́run, àti bẹ́ẹ̀ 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 lọ. Tá a bá lọ wo Bible, tá a compare ẹ̀ sí ọ̀rọ̀ tọ́lọ́run fi rán Ànábì Muhammad nù Quran. But now, ntí ó kọ́kọ́ wá jẹ́ ìgbà tiẹ̀ tí mo dá sí ọ, torí ọ̀rọ̀ wáàsí kan wà tí bàbá Mufti ti ṣe rí. Mo wà ń bẹ̀ ní 2017. Mi ìrántí bóyá àwọn IOTB ni ó pe bàbá sí program, bóyá College of Education ni, bóyá College of Education ni. As a member of Ababu, yes, èmi tí mo jẹ́ member, mo jẹ́ chairman of elders Ababu, yes. Kò sí program tí Tìjàníyà ọmọ ṣe nílọrin tí mi ò ní síbẹ̀, torí bàbá Yàsín òun ni ó wà lára àwọn missioner IOTB. Bàbá Abdulrahman Abiyamọ, missioner IOTB, missioner Ababu, yes. Bàbá Yasin, Abdulrahman Yasin, missioner IOTB, missioner Ababu, yes. So kò sí nǹkan tó ń ṣe ní IOTB tí Ababu yes ò ní mọ̀ sí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn member wa náà ni wọ́n tún jẹ́ member IOTB. So bí nǹkan yẹn ṣe rí nu. So we were there. Mo ti gbọ́ wá sí yẹn ti pẹ́ lẹ́nu bàbá mu, bóyá 2017 or 20, I don't know, tí wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn. But n tó concern mi jù tí mo fi sọ̀rọ̀ lórí ẹ̀, torí ìtàn oríṣiríṣi lèèyàn máa ń mú wá, èyí tí bọ̀ bá gbọ́ ni wọ́n believe pé bó ṣe rí nìyẹn. Ìtàn táwa gbọ́ láwa tá a lọ sí school, tó yẹ pé àwọn tá a jọ wà ní school ńgbà náà, Christian ni ọ̀pọ̀lọpọ̀ wọn, tá a gbọ́ ńgbà náà nípa nàbí David, Prophet David, wọn ti ǹjẹ́ wọ́n ti ẹ̀ pé prophet ń bẹ̀, I can't remember, wípé o ó níyàwó 99, ó wá rán ẹnìkan lọ ogun láti dé bá gba ìyàwó rẹ̀. Kódà ó wà memory mi ńgbà náà tí àwa náà máa fi sọ pé ìkàmọ́ ni o. A notice ti mẹ́nu Quran, a notice ẹ̀ ńgbà náà. So n tẹ́mi wá fẹ́ fàyọ ńbẹ̀ ni pé níjọ́ tí mo wá gbọ́ wá sí yẹn ní around bíi 2017 or so, mo wá ní, ah, ṣé nǹkan tí bàbá Mufti ń sọ ǹjọ́ correct báyìí? Mo wá lọ wo Quran, mo wá ń kà lọ, àmọ́ wá rí wípé ní ẹni tó fẹ́ gba, ẹni tó ní ẹran 99 tó wá fẹ́ gba ẹran ẹyọ kan títẹ́ ni, àwọn ní kó ẹjọ́ wá síwájú Ànábì. Wọn ní, ah, nǹkan tí bàbá Mufti sọ yìí, dàtí Sheikh Suleiman Almiskinu Billahi, ní tí wọ́n sọ yìí, ọmọ correct lóòótọ́. Mo wá yí ìròrí mi padà. Bó ṣe yẹ káwa mùsùlùmí tá a bá fẹ́ wá ìmọ̀, bó ṣe yẹ ká máa ṣe nìyẹn. Ṣe é rí, kó tiẹ̀ wá jẹ́ pé Fọdílátù Sheikh Suleiman Almiskinu Billahi ṣẹ̀ṣẹ̀ wá ṣe cassette yẹn lórí, wọ́n wà ní capacity as mufti Ìlọrin. Àwọn mufti náà ní kan máa yanjú nǹkan láti lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Kó tẹ̀ jẹ́ pé wọ́n ẹ̀sẹ̀ ṣe ni, kódà kó jẹ́ pé jọ́tẹ̀ ń gbé jáde yẹn, ẹ̀tọ́ rẹ̀ tó gbé jáde gan kò jẹ́ ká mọ date tí wọ́n ti ṣe. Tá a bá ń wò pé àwọn ti ṣe ti pé ẹnìkan, àwọn onígbà, àwọn blogger àbí àwọn àfa àlẹ́ àmọ́ ní àwọn náà lọ gbé síbẹ̀, Àríbidésí ló lọ gbé síbẹ̀ tí kìíní kankan tó lè máa wo péjì Àríbidésí yẹn dáadáa, káàtì àwa sọ pé òun ló gbé síbẹ̀.
Àbí bàbá Sheikh Suleiman ẹsẹ̀ wá ṣe nígbà tí bàbá wa Fadilatu Sheikh Habibullah Adam Al-Ilory, ọlọ́mọsàbà sàlékún àlàáfíà fún wọn, tí wọ́n sọ ọ̀rọ̀, kò sí ní tó burú ń bẹ̀. Ńlá fi sọ pé kó ń kálukú tẹ̀síwájú nínú mà. Ìwọ tó ti jáde ní Markaz tẹ́tẹ́lẹ̀, padà sí Markaz. Mo fẹ́ fún ọ ní assurance kan lẹ́ni. Yunifásitì tí wọ́n dálẹ̀ ní Markaz, yunifásitì yẹn ó wà standard gan. Àwọn ọ̀gá mi University of Ìlọrin tí mo ti bá ṣiṣẹ́ rí, pàápàá jùlọ registrar wọn ní Markaz lẹ́ni, bàbá wa Alhaji Sayuti, àfa ńlá ni wọ́n, èèyàn ńlá ni wọ́n. Wọ́n wá jẹ́ ọ̀gá tèmi níbi iṣẹ́ ní University of Ìlọrin tá a tèmi wà yìí tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀gá mi ni Alhaji Sayuti, ọ̀gá mi ni wọ́n tí wọ́n jẹ́ registrar University Markaz. Nígbà mo gbọ́ pọ̀ ní registrar University Markaz, mo wá wọnú website Markaz, mo wá compare rẹ̀ pẹ̀lú àwọn website gbogbo other university, even motto bí wọ́n ti irú motto University of Ìlọrin tó sọ pé Probitas Doctrina, motto ti Markaz, ó fún mi ní thought provoking gbà. Kí ni wọ́n mìíràn tí wọ́n fi ṣeré? Torí pé a gbọ́dọ̀ mọ sọ wípé ní tí èèyàn bá wà nílé ẹ̀kọ́, ó gbọ́dọ̀ teach character and learning. Nǹkan tí Markaz gbé kalẹ̀ yìí, mo ń bọ̀ lórí ọ̀rọ̀ Ànábì Dáúdà yẹn o, tí mo torí reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ìwọ tó lọ sí Markaz tó wá jáde, ẹ jẹ́ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ tí mo sọ fún nípa University Markaz. University Markaz tí wọ́n dálẹ̀ is one of the best lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ tó o bá lọ lé kéwú Markaz, tó o bá lè lọ sí yunifásitì míì tí wọ́n dálẹ̀, àbọ̀mọ rẹ o bá lọ yunifásitì kọ́ máa sọ fún ọ pé n ti ń ṣẹlẹ̀ rí, padà sí Markaz kó o lọ kẹ́kọ̀ọ́. Lárúbáwá ni wọ́n èkọ́ ọ. Reason tí mi sọ bẹ́ẹ̀ ni pé béèyàn bá ní primary school certificate lọ́wọ́, ó sì lè compare ara rẹ̀ pẹ̀lú ẹni tó ṣe kíni, tó lọ sí higher institution. Kódà bó ní bí kó ní bachelor's degree lọ́wọ́, ó lè sọ ó mọ nǹkan kan until tó bá tó ṣe master's degree. Ní master's degree, wọ́n ti put into consideration ló wọ́n ti ní kó lọ ṣe research in an area of specialization. For example, ní ìsìn mobile learning lèmi ṣe ní University of Ìlọrin. N tí wọ́n ní mean pẹ̀lú research ni pé bí ẹnìkan bá sọ̀rọ̀ kan, ẹ̀tọ́ ni kẹ́lòmíì ọ̀sọ̀lẹ̀ tó bá ṣe wípé ní tí ẹni tó sọ̀rọ̀ ń bá sọ ọkọ̀ bá bá ní tó ń ní lọ́wọ́ mu. Kódà wọn a máa ṣèwé, wọn fi takora wọn, wọ́n fi ń gbé ìmọ̀ jáde ni torí àwọn tí ń bọ̀ lẹ́yìn sórí ìmọ̀. Èmi ṣe masters ní education and technology. Sórí ìmọ̀, ẹ̀ ń bá ń wádìí ìmọ̀ is either kó jẹ́ pé ìmọ̀ tó ń wádìí yẹn o, bí lágbájá ṣe sọ yìí o, ẹ̀yin ọmọ Markaz ẹ̀ máa gbọ́ o, àtàwọn àáfàá yòókù o, àáfàá tó lọ primary school lé kéwú, padà sí Markaz o, àáfàá tó lọ secondary school lé kéwú, padà sí Markaz University. Markaz tèmi ń sọ fún yín yìí, standard ni o. Mo ti lọ website wọn, mo ti wo gbogbo nǹkan tí mo check everything one after the other. Ọjọ́ tí mo gbọ́ pé ṣe Fadilatu Sheikh Sayuti ní registrar tó jẹ́ ọ̀gá mi University of Ìlọrin bí, ọjọ́ yẹn ni mo lọ wádìí Markaz University. Markaz standard gan. Má kó ọ̀lẹ àwọn tó dàgbà bíi tiyín tí ní fẹ́ mọ dákọ̀ ọ̀pọ̀lọpọ̀, àmọ́ ń dákọ̀ ẹnìkan, ẹ má bínú pé mo dákọ̀ yín. Afa Daru Naim ṣe máa ń wá sí Alikimọ́ ní University of Ìlọrin tán wá ṣe PhD, wọ́n ṣe masters. Ìgbà tán ṣe masters, wọ́n tún ẹ lọ wo lecture wọn ti yàtọ̀. Ẹni tí ó tako àáfà Daru Naim ní ìsìn yẹn, kí ló kọ bàbá yẹn máa ń sábà, àáfà Daru Naim lèmi máa ń pè wọ́n. Ẹni tí ó bá tako nínú ìmọ̀ ní ìsìn ń tọ̀ wọ́n múra dáadáa, because ó ń gbé ìmọ̀ yẹn kalẹ̀ pẹ̀lú bó ṣe bí wọ́n ṣe kọ́ wa ní yunifásitì pé èèyàn gbọ́dọ̀ máa gbé ìmọ̀ kalẹ̀. N tí màá fẹ́ ṣe ni pé tẹ́nìkan bá sọ̀rọ̀ kan, ó yẹ kẹ́nìkan lè, tó bá jẹ́ pò náà bá ronú dáadáa, kó lè sọ pé ní ṣé n tí wọ́n sọ yìí sórí bẹ́ẹ̀. Ó wà lọ ṣe kí ni o? Ó wà lọ ṣe research. Kí ni jẹ́ research? Ó rò pé research nǹkan tó le ni. Ó wà wádìí wò n tí wọ́n sọ yìí ṣé bẹ́ẹ̀ ni. Tó bá wá wádìí wò, ìsídà kọ confirm pé n tí wọ́n sọ yìí òdodo ni. Sọ̀rọ̀ Ànábì Dáúdà yẹn tí bàbá wa Mùdírù Mọ́ríkàsì sọ yẹn, ìtàn nú Bíbélì ní títí kan bá dẹ̀wà tó bá sọ ń pa rẹ̀ sí kí bàbá ó tún wá proof ẹ̀ fún wa. Ṣé tí bàbá ṣe máa ń dá ọ̀rọ̀ kalẹ̀, èmi máa ń like ẹ̀ gan. Àmọ́ kìí ṣe èèwọ̀ ni fẹ̀yìn tẹ́ ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá, àbí wọ́n tó lọ́mọ sí Mọ́ríkàsì tó jẹ́ student ibẹ̀, kí bàbá sọ ọ̀rọ̀ kan kọ́ wá ní counter opinion, kọ́ mọ́ lè sọ fún bàbá pé a kò rí bẹ́ẹ̀.
N tí wọ́n ń pè ní ìmàláyé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní kó confirm tẹ́nìkan ti sọ tẹ́lẹ̀ rí, ṣé lóòótọ́ lórí bẹ́ẹ̀, àbí kó debunk ń tọ́ sọ pé ń tọ́ sọ yìí ò kò rí bẹ́ẹ̀ pẹ̀lú mọ̀ ìdí tí mi sọ pé kò rí bẹ́ẹ̀ rí, ìdí tí mi sọ pé kò rí bẹ́ẹ̀ rí, ìdí tí mi sọ pé kò rí bẹ́ẹ̀ rí. Bàbá Mufti Diyar, kódà kó jẹ́ pé àná àbí jẹta àbí jẹrin ni wọ́n bá sọ̀rọ̀ ànábì Dáúdà yẹn, tí èyí ṣe pé láti 2017 àbí twenty kìíní kan ni wọ́n ti ṣe, is in order tí ò sí iyèméjì ń bẹ. Bàbá Mudiru Markaz làwọn kọ́ wọn kí ó àwọn bẹ́ẹ̀ bá kọ́ wọn kí n tẹ́ kọ́ wọn náà wọ́n ń gbé jáde yẹn náà. Ṣe bí Markaz Ta'limul Arabi wal Islami ni, Markaz Ta'limul Arabi wal Islami. Quran, ṣé èèyàn lè yọ Quran kù nínú kíni? Kó yẹ kó yọ Quran kù nínú mọ̀ ìmọ̀ inú Quran ó kọjá bẹ́ẹ̀. So kì í ṣe ìwọ ní kọ́ mọ kí ó sọ pé ń tá àáfà wí o, tó o bá ti bú àáfà yẹn. Bàbá Mudiru Markaz gan sọ fún wa ń jò ní pé tí n bá sọ̀rọ̀ kan, tẹ́ bá rí pé tí mo sọ ò rí bẹ́ẹ̀, má wulẹ̀ bú mi, má sọ̀rọ̀ tí ò dáa sí mi, mú ọ̀rọ̀ tiẹ̀ wá káwá gbé e jáde, káwá kọ compare sí tèmi. Kéèyàn sọ pé n tá àáfà rẹ sọ kò right, kì í ṣe pé láì kọ́ sọ pé kò right o, pé n tí àwọn bàbá wa sọ yìí o, bó ṣe rí bẹ́ẹ̀ mi ṣe rí sínú kinní ni o. Ìtẹ̀síwájú ìmọ̀ ni. Mo fẹ́ fún yín lẹ́ example kan. Níjọ́ tí mò ń ṣe masters mi ní University of Ìlọrin, níjọ́ tí mò ń ṣe masters mi ní University of Ìlọrin, jẹ́ n tètè round up kínní kẹ́ ẹ fi lè mọ̀ pé èèyàn lè sọ fún ọ̀gá èèyàn pé ẹni tó kọ́ èèyàn pé kò rí bẹ́ẹ̀. Mo ń ṣe masters, professor kan máa dákọ̀ wọn, Professor Mo Yusuf. Wọ́n wá wọlé nígbà tí mò ń ṣe presentation. Professor Mo Yusuf, mo wá jókòó táwọn tí wọ́n ń ṣe presentation, Professor Mo Yusuf wá wọlé. Professor Mo Yusuf mọ̀ mí bí ẹni mo wó ohun kan tí mo kọ́ wá. Prof, torí pé ìwọ ló lọ ṣe research, research tó kọ́ wá yẹn, ìwọ ló ní. Àwọn ọ̀gá ọmọ wa sọ pé eléyìí tó kọ yìí kò rí bẹ́ẹ̀, eléyìí ṣàlàyé ebélé ṣe rí, ṣàlàyé ebélé ṣe rí, ṣàlàyé. Ọ̀gá wa sọ wípé ní tí mo kọ́ ń bì àwọn ògbọ́rí. Mo sọ̀rọ̀ tó bá yẹ kí mo ṣe mistake pẹ̀lú bí mo ṣe sọ, tọ̀rọ̀ ọ̀gá lè gbọ́, ọ̀gá máa ń gbọ́ wá sí. Ọ̀gá wa ní pé bó mo ṣe lọ mú irú nǹkan báyìí wá, mo wá sọ fọ́gà pé tí mo mú wá yìí, ó dá mi lójú, bẹ́ẹ̀ ló ṣe rí. Gbogbo yẹn ní hahaha, ń bá professor tọrọ pé tí wọ́n bá ti ń sọ̀rọ̀, èèyàn máa dákẹ́ ni, ẹ mọ̀ sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mo lè mi ò lè sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí tí mo fi ọ̀sán àti òru mi kọ kalẹ̀ tó dá mi lójú, mo kà á láì mọ iye ìgbà kí n tó déwájú wọn. Is the topmost professor ní educational technology, topmost professor. Òun ló sì kọ́ wa, ó kọ́ wa ní undergraduate, ó kọ́ wa ní masters. Njọ́ tó sì ń kọ́ wa, tí mo jòkó báyìí, tí mo ń wo bí ṣe ń kọ́ wa ní mobile, bí wọ́n ṣe ń fi Google Classroom ni wọ́n fi kọ́ wa, mi ò gbọ́ rí. Ìjọ yẹn mo ti ní interest níbi mobile learning, ara wọn náà mo ti kọ́. Ìgbà tí màá wá ṣe masters mi, wá lọ ṣe lọ́dọ̀ Professor Nasaya. Bàbá wa wá ń jọ náà, I think it was àbí has he become the dean, ní wọ́n wá jókòó báyìí náà, wọ́n á ń béèrè question lọ́wọ́ mi. Ọjọ́ yẹn tough fẹ́ tó bá wà ń bẹ̀. Ọjọ́ yẹn tough, wọ́n ń béèrè question, mo sì ń dáhùn. Ó dé stage kan, wọ́n ní kíní kan kíní, wọ́n ní no, ọ̀gá o, tẹ́ bá ti pé nǹkan tẹ́ ti ń lò tẹ́tẹ́lẹ̀ rẹ̀, tẹ́mi gbé wáyé, ó wà òkè o. Àwọn ènìyàn ní wọ́n sọ bẹ́ẹ̀ ní tí prof bá ti sọ náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ṣe PhD lọ́wọ́ o. Ṣé ẹ rí wọn ọmọ orí tó bá ti dénú exam, a sì jọ proof ẹ̀. Bàbá sì dìde, wọ́n lọ check tí mo sọ, wọ́n dẹ̀ rí tó bá ṣe wípé nǹkan tí mo sọ yẹn ò rí bẹ́ẹ̀, yóò padà wá fagilé, yóò ní kí n lọ tó kọ. Àmọ́ ńgbà tó rí pé ó rí bẹ́ẹ̀, a leader must be a teacher. Gbogbo ẹ̀yin àfà, ọmọ kéwù yín ò gbọ́dọ̀ sọ̀rọ̀ fún yín. Ẹ ti sọ ọmọ kéwù dẹrú. Kí lẹ́ẹ̀ mọ̀ sọ ọmọ kéwù dẹrú sí? Bàbá Mọ̀lánà ṣe Alájà Abdulrasaq, àwa máa lọ sọ sí bàbá létí, kódà lójú agbára sọ fún bàbá létí pé àkàǹkàlà ọ̀rọ̀ tẹ́ fẹ́ dá sí, ẹ̀ mọ́ dá sí o, báyìí ló ṣe rí o, Ọlọ́run dáríjì mí pẹ̀lú nǹkan tí mo sọ. Bàbá wa sọ fún mi yìí pé ẹ lọ́ọ́ máa ka tírà, ẹ máa lọ ka tírà, tó jẹ́ nìkan bá pàdé yín lóde, tó bá sọ nǹkan fún yín, kọ́ mọ́ níwù sí yín. Tí ó bá wá níwù sí yín, ìmọ̀ yín ó lékún. Èwo wá ni kí èèyàn sọ pé ọmọ Mẹ́ríkàsì lòun, kó nítorí pé ṣé Sùlẹ́mọ̀ ní kíjìpá ó sọ̀rọ̀ ànábì Dáúdà, ọ̀rọ̀ tó wá sọ ó yàtọ̀ sí tí Mùdírù sọ, kọ́ máa wá wọ́ta kọ́ta fún ṣé Sùlẹ́mọ̀ ní kíjìpá, kọ́ wà lójú agbo mòlúdì, kọ́ máa sọ fún yàn pé ìwọ lágbájá tó tá a bá dákọ̀ ẹlòmíì nísìnyí, yóò rò pé òun popular, yóò rò pé òun jẹ́ pàtàkì kan ni. Tẹlifí ọkàn mọ́ ṣe wá sí ọkàn mọ́ sọ̀rọ̀ jágbajàgba. Ìwọ lágbájá yín tàmọ̀dò, tó bá jẹ́ pé ọmọ Mẹ́ríkàsì ni, ẹni tó bá ti sọ̀rọ̀ tí ó bá ti tako Mùdírù, ẹ má bà ṣe. Why?
Àìmọ̀kan ni. Wo level ibi tó wà, lọ kàwé sí. Markaz ti dá yunifásitì kalẹ̀, ẹ lọ bẹ̀. Àwọn lecturers tí wọ́n gbà sí Markaz ní yunifásitì Markaz, àwọn lecturers tí wọ́n gbà síbẹ̀, àwọn èèyàn tó rí wọn pé tó lọ́pọlọ ni. Mo wo profile àwọn lecturers wọn, mo lọ wo profile àwọn lecturers wọn, gbogbo nǹkan tí wọ́n kọ síbẹ̀. Kódà mo sọ pé lẹ́ẹ̀kan pé motto Markaz, nígbà tí mo wò ó, ìmọ̀ kó dúró lórí character nílẹ́ni, ìmọ̀ kó dúró lórí pé gẹ́gẹ́ bí logo University of Ìlọrin tó sọ wípé ní kíní kan láìní. Ẹ má bínú, àwọn yóò sọ pé kí ló dé tí mo fi ṣe báyìí. Àwọn ọ̀gá wa gan gbọ́dọ̀ gbọ́ pé mo ṣe ẹ̀rí nǹkan báwọn. So Markaz tá à ń sọ yìí, wọ́n ti gbé yunifásitì kalẹ̀. Tó o bá jágbàlagbà, lọ kàwé, má wọ́ta kọ́ta fún mùdírù Markaz mọ́. Mùdírù Markaz lè mọ̀, wọ́n mọ̀ bí wọ́n ṣe solve issue wọn. Ṣébi náà ni mùdírù sọ pé mo kó ẹ ní kíláàsì, inú wo sì dùn. Bàbá mùdírù Markaz, tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ńgbà mí, mo bẹ̀ yín torí Ànábì wa Muhammad, torí tá a bá sọ̀rọ̀, ẹlòmíì ó sọ pé kódà tí n bá débò mi, mo máa ń hide identity mi ni. Èyí téèyàn máa ń jókòó níwájú mòlúdi ní ìsìn, màá kàn rọra jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, máa máa wò báyìí, máa máa wo nǹkan tí ń lọ, torí ẹlòmíì fẹ́ lè máa nà ẹ́. Bó lẹ́sẹ̀ máa nà yẹn nítorí mùdírù? Bó lẹ́sẹ̀ máa wọ́ta fún yẹn nítorí mùdírù? Mùdírù ti sọ pé táwọn bá sọ̀rọ̀, káwọn èèyàn sọ̀rọ̀ lé. Mùdírù sì mèsì wọn, ẹni torí wọn pé ni. Kódà kó jẹ́ pé níjẹta ní sí Òṣùlẹ́mọ̀ Oníkìjìpá sọ̀rọ̀ tó fi ọ̀rọ̀ alukurani ọ̀dà ṣé ń tọ́ sọ nínú kurani, tó kóòtù nínú kurani ẹ̀, ṣé kò rí bẹ́ẹ̀ ni? Exactly, tí ń bẹ nínú kurani nìyẹn. Ìtàn àwọn Christian ni pé ó gbàyàwó oníyàwó 19, ó gbàyàwó ẹnìkan tí ń bẹ nínú Bible. Bó ṣe rí nù, èmi náà believe ẹ̀ nígbà tá a wà ní secondary school. So ọwọ́ aka primary nílé kéwú, má bínú torí Ọlọ́run, kéèyàn lọ ka primary nílé ká. Àwọn ọmọ wa náà ti kà á, wọ́n ti kà á. Ọkà secondary nílé kéwú, ọwọ́ ajáde. Ẹlòmíì ka JSS nílé kéwú, ọwọ́ ajáde, òun fi ààrẹ compare nínú àwọn míì tí wọ́n ka primary, tí wọ́n ka JSS àbí tí wọ́n ka SS ilé kéwú yìí. Ẹlòmíì ọpọlọ rẹ̀ pé. Mo lè máa dákọ̀ àwọn èèyàn tán bá ń ṣe wá sí òsì. Ẹ wo bàbá wa, kí ló kọ bàbá yìí ní ọ̀nà ọ̀dọ̀ wa ń bì? Bàbá wa, kí ló kọ rẹ ti jẹ́? Sọ́yìnbùlì Bayan. Yóò máa sọ̀rọ̀, èyí ó sì fara balẹ̀, ò ní fẹ́ kó dákẹ́ ọ̀rọ̀ pẹ̀lú fact. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Bàbá wa Ìmáàmù Ọ̀fà, gbogbo wọn tẹ̀ ń wo, kò sẹ́ni tó ní wọ́n bá mọ̀ mí gan, òkèèrè là ń wúra wa. Tí n bá kọjá wọn lè bàbá ṣe Sọ́yìnbùlì Bayan, nǹkan ju ọ sí wọn báyìí ni, torí mi àmọ́ la àdúgbò wọn nísàlẹ̀ ní kíníkíní ọ̀tán. Mi ò ní ìpèsè pé bóyá mo ń tọ́jú ilé ẹnìkan kí lọ kéwú sí. Kò sí aburú nínú kọ́mọ ké. Ta ni ọ̀fẹ́ kọ́mọ kí òun wá dàgbà? Ẹ wò báyé ṣe rí nìsín, ẹ wò báyé ṣe rí nìsín. Ṣé ń tẹ́yìn kọ́ nílé ìwé làwọn ọmọ yín kọ́? Sẹ́yìn máa ń dán pè ń jẹ́ sí tí táwọn ọmọ yín kọ́ nílé ìwé lẹ́kọ́? Mo lọ sí Darul Kitabu Àsúnà ní òní, kọ́lọ́mbà àṣàlékún orí fún bàbá wa Fọdílá Sheikh Bandoma, Chief Imam Abuja. Mo lọ sí ibi ṣàhádà tí wọ́n ṣe lọ́dún, mo máa ń lọ lọ́dọọdún. Lọ́dún kan tí mo lọ, àwọn ọmọ wọn, mò ń test intelligent wọn òun bí mo jókòó sí. Ọmọ tí mo tẹ̀lé wá, ìkànnì àwọn mùrídìí wa ní sáwíà ni, àfa Hasan ni mo tẹ̀lé lọ, àti àfa oníkùránì. Àwọn tí mo ti tẹ̀lé lọ bẹ̀rí nìyẹn, àti wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mo wá máa ń test àwọn ọmọ yẹn wò, mo test intelligent wọn wò. They are very intelligent. Wọ́n lè mú further tí wọ́n tún lékún núùmà. Bọ́ọ̀ bá lè lọ Markaz, tó lè lọ lé kéwú Markaz, lọ lé kéwú, lọ sí yunifásitì mi ní Ìlọrin bí a ní Arabic and Islamic Studies unit ń bí. Má wọ́ta fún òdìrú, má wọ́ta fún Markaz. Ẹ̀tọ́ ni kó sọ̀rọ̀, kí àáfàá àgbà ó sọ̀rọ̀, kí ọmọ tí ó bá kọ́ ń kéwú sọ nǹkan míì, àbí kó sọ ọ̀rọ̀ ohun tí wọ́n kọ́ ọ Kùránì, kó gbé kalẹ̀, kó wá wọnú ẹ̀, kó máa wá wí pé ntọ́lọ́run wí ní níta nàbì wíre tíra yín tẹ́ ẹ kọ́ mi nínú tíra báyìí tí ẹ wíre akàràmọ́kàlá yìí tẹ́ ẹ wíwùn kò rí bẹ́ẹ̀. Èwo ni káà kí ṣèwọ ọmọ wa ṣe pé gbogbo ẹni tó bá ti sọ pé níta bá ti sọ ò rí bẹ́ẹ̀, Ọlọ́run kọ́ dá sẹ̀ríà fún. Sẹ̀ríà wo lọ́fẹ́ kọ́ dá fún? Iṣẹ́ rẹ̀ ọ̀dànù, ọ̀fẹ́ lẹ́yìn nù, ọ̀ lẹ́yìn nù. Ntọ́ bá sọ, ntí wọ́n máa ń sọ, ntọ́ bá ti sọ ọ́ lọ́wọ́. Níjọ́ tí mo tẹ̀mí àti Professor Mo Yusuf, mo sọ̀rọ̀ láti máa dákọ̀ wọn lórí bí tí mò ń bá wọn jiyàn. Ọ̀gá dìde, wọ́n sì wọlé lọ, wọ́n sì lọ, wọ́n wọ ọ́fíìsì wọn lọ, wọ́n dẹ̀ lọ wo kinní ẹ̀, wọ́n dẹ̀ àwọn àṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé, ah, nǹkan tó lò yìí.
Lóòótọ́ ni ọ̀dà púpọ̀, ṣùgbọ́n a kì í lò ní educational technology ní health unit, níbi tó bá jẹ́ pé ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ètò àlàáfíà, àwọn tó ṣe research lórí ètò àlàáfíà, àwọn ni wọ́n máa lò. Èmi sì ti mọ̀ tẹ́lẹ̀, mo mọ̀ gbé wọ́ ni. Mo sì ń sọ fọ́gà yìí pé ní ó ṣe wá jẹ́ wípé ní ẹyọ kan náà láàmú wa lò láti jó, ẹ jẹ́ ká máa lo tàwọn èèyàn náà. Wọ́n ní kì í ṣe pé kò relevant. So what I'm telling you ni pé lọ kẹ́kọ̀ọ́ sí i, kẹ́ wá déta, kẹ́ mọ́ wá sọ fáwọn èèyàn pé gbogbo ẹni tó bá ti ṣe wá sí, tí Mùdírù bá ti sọ̀rọ̀ kan, ẹ̀ ń bá ti wá gbé Alukur'ani tó gbé evidence jáde tí fi ń sọ̀rọ̀, kẹ́ ẹ máa wá sọ wípé ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ sọ nǹkan mi tó ta ko tí Mùdírù bá sọ mọ́. Èébú làfẹ́, ẹ má bú èébú, àwa ń kẹ́kọ̀ọ́. Ṣé Sùlẹ́mọ̀ Oníkìjìpá ò lẹ́bi nítorí inú Kùránì ni? Ńgbà tá a wà ní secondary school, àwa tá a lọ, tá a mọ́, tá a mingle pẹ̀lú àwọn tá a lọ sí secular school, tó jẹ́ pé Muslim and Christian ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìtàn tá a believe náà ni pé Ànábì Dáwúdà o, ìyàwó 99 ló ní, wọ́n sì gba ìyàwó rẹ̀. Kó lè mí náà ti fi sọ̀rọ̀ rí, torí MSS láti kékeré mi tí mo ti wọ school báyìí, class one tí mo ti wọ school báyìí ni mo ti ń ṣe wáàsí MSS. Ní tiẹ̀ mọ́ kí ò kápá, mo ti ṣe wáàsí MSS rí. Nígbà mo wá gbọ́rọ̀ yẹn lára bíi 20 kìíní kan, mo wá ní àbẹ́mi èwo Kùránì ni? Ṣé mufti ọ̀dà kọ wípé Ànábì Sulemana, Ànábì Dáwúdà gba ìyàwó? Ní tí wọ́n sọ ni pé ẹran. Mo wá ṣègbè Kùránì, mo wá rí i pé bẹ́ẹ̀ ni ó kílàbù sí yín. Bàbá Mùdírù gan sọ pé ní tí Kùránì sọ kọ́ yẹn, ẹ jẹ́ ẹ̀ ṣe lódodo báyìí yẹn.